الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه، أما بعد. نسأل الله سبحانه وتعالى أن يبارك لنا في هذه الجلسة وأن يتقبل منا هذه الجهود وأن يجعلها في ميزان حسنات الجميع، إنه ولي ذلك والقادر عليه. أدعو الله سبحانه وتعالى أتريك àti ìgẹ̀ fún ọ̀gá wa Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ìkẹ́ àtọ̀rọ̀ Ọlọ́run tí a tọrọ wọ́n mọ̀ lórí Ànábì nìkan, kan bá wọn ará ilé Ànábì, kan bá wọn sàhábà rẹ̀, kó mọ́ bá gbogbo àwọn tó bá ń tọ ojú ọ̀nà Ànábì Muhammad sallallahu alaihi wasallam títí ọjọ́ ìgbìyànjú al-qiyamah. Èyí tí a jókòó ní àṣálẹ́ yìí àbí ní alẹ́ yìí yóò máa jẹ́ ìjókòó alákọ̀ọ́kọ́ nípa èyí tí gbé ìjókòó tí a gbèrò pé a fẹ́ máa jókòó ní ọjọ́ yawmul jumu'ah ní gbogbo alẹ́ látìgbà tí a bá ti kírun sọlátùl Maghrib títí dìgbà tí a ti ṣe sọlátùl ìṣà. Abẹ́lọ́mà subhanahu wa ta'ala kí ó má jẹ́ kí eléyìí kó jẹ́ àjókòó mọ́, kó jẹ́ kí a lè jókòó ọ̀pọ̀lọpọ̀ rẹ̀, kó wá gbà ní ìjọsìn fún wa àti àwa tí a máa sọ àti àwa tí a máa gbọ́, kí Ọlọ́run kó wá bá ní fi àlùbáríkà tí ó pọ̀ sí ọlá la ilaha illallah. Èyí tí a gbèrò pé a máa gbé ṣe ní irú ìjókòó báyìí ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ, òun náà ni nípa kí a máa gbé yẹ̀wò tírà kan nínú àwọn tírà àwọn olùmọ̀, èyí tí wọ́n fi ṣàlàyé, èyí tí wọ́n fi sọ̀rọ̀ nípa ìtàn ìgbésí ayé ọ̀gá wa, aṣáájú wa, ẹni tí èèyàn lè díjú tẹ̀lé tí yóò sì ní ṣìnà. Òun náà ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kí Ọlọ́run kó bá ní ṣe àlékún kí àti ìgẹ̀ fún. Eléyìí yóò máa jẹ́ sí pé a fẹ́ máa rán ìkan nínú àwọn nǹkan ẹ̀sìn wa tó yẹ ká gbájúmọ́, torí tá bá wo àsìkò tá wà yìí, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn kùnùkùnù tó jẹ́ kùnùkùnù ayé ló ń ṣẹlẹ̀, tó yẹ sí pé kò fẹ́ jẹ́ kí a ráyè mójútó àwọn nǹkan tó jọmọ́ nǹkan ẹ̀sìn tọ́lọ́run torí ẹ̀ dá wa. Torí ìdí eléyìí la fi gbèrò pé àwọn ìjókòó wa tí a ní, tí a ti bẹ̀rẹ̀ láti bí ọ̀sẹ̀ tó lọ, tí ìjókòó tíjọ́ Thursday ní Yaumul Khamis àti tìjókòó Yaumul Ahad tí ọjọ́ Sunday, la fi tún wá gbà lérò pé ká tiẹ̀ tún ní ọjọ́ kan táa fi máa gbéyẹ̀wò ìtàn ọ̀gá wa, aṣáájú wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn ìdí oríṣiríṣi ni ó ń tọ́ka sí wípé kíyàn mọ̀ nípa ìtàn Muhammad sallallahu alayhi wa sallam nǹkan tó pàtàkì ni. Tá bá wò àwa tá jẹ́ mùsùlùmí, a ní òjíṣẹ́ kan tán sí wa tó jẹ́ òjíṣẹ́ tó yẹ sí pé òun lòjíṣẹ́ tí Ọlọ́run subhanahu wa ta'ala rán sí àwa mùsùlùmí ní àsìkò yìí.
ju Ànábì Muhammad sallallahu alaihi wasallam lọ. Ìwà rán sí wa yìí, ó fi ń túmọ̀ sí pé ẹnìkan ni tó yẹ ká máa gbìyànjú bá a ṣe máa mọ̀ nípa ìtàn rẹ̀. Lóòótọ́ la ní ìmánì sí, lóòótọ́ la gbà pé òjíṣẹ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ni, ṣùgbọ́n àwọn ìtàn ìgbésí ayé rẹ̀ lóòótọ́ la ti ń gbọ́, ṣùgbọ́n ó wà nínú àwọn ìtàn tí a máa ń gbọ́ èyí tó yẹ sí pé bẹ́ẹ̀ náà ló ṣe rí nípa Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ṣùgbọ́n a tún wá rí wípé nínú àwọn ìtàn yìí ó tún bẹ́ẹ̀nbẹ́ èyí tó yẹ sí wípé lóòótọ́ ni wọ́n ń pa nítàn tí wọ́n sì ń sọ pé lára àtàn Ànábì sallallahu alaihi wasallam náà ni, ṣùgbọ́n tá bá ṣèwádìí a rí wípé ìtàn yìí ò fẹsẹ̀ múlẹ̀. Tó gba àwọn ìdíwọ̀n yìí, òun náà ló fi ń tọ́ka sí pé ìtàn ìgbésí ayé Muhammad sallallahu alaihi wasallam ìtàn tó yẹ kí a gbájúmọ́ láti mọ̀ ni. Tá bá wo àwùjọ wa lásìkò yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan làwọn èèyàn gbájúmọ́ tó yẹ sí pé tán bá béèrè díkọ̀ rẹ̀ àbí júlù rẹ̀, tó bá béèrè nípa nǹkan yẹn pé bóò ní nǹkan yìí ṣe rí, ìgbà wo náà bẹ̀rẹ̀ nǹkan yìí, talent tó kọ́kọ́ ṣe nǹkan yìí, nǹkan wo ló bí nǹkan yìí, kí náà ń fi nǹkan yìí ṣe, gbogbo àwọn nǹkan wọ̀nyí la máa ráyẹ̀ tó wá lè sọ nípa rẹ̀. Ṣùgbọ́n ẹni tó wáyé sí pé a fi ṣe aṣáájú, tá a fi ṣe ọ̀gá, tá a la fẹ́ mọ́ tẹ̀lé, láàwá mọ̀ pàápàá nǹkan tó yẹ ká mọ̀ nípa rẹ̀. Tẹ́lẹ̀ bá ń túmọ̀ sí nǹkan kan, ó ń túmọ̀ sí pé nǹkan tó yẹ kí a gbájúmọ́, ọ̀pọ̀lọpọ̀ wa àríbi gbájúmọ́. Kí nìdí? Òun náà ni bóyá nítorí àwọn nǹkan tó jẹ́ àwọn kùnùkùnù tó wà níta tó ń gbọ́pọ̀lọpọ̀ wa lọ. Àwọn àfáà tí wọ́n jẹ́ ní ìṣáájú, rahimahullahu jami'an, ta bá sún síwájú ta sún sókè, a rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń gbájúmọ́ ìtàn Ànábì sallallahu alaihi wasallam. Ló jẹ́ sí pé al-Imamu al-Waqidi tí wọ́n jẹ́ ìkan nínú àwọn àfáà àgbà ní bí 200 and something years tánàbí sallallahu alaihi wasallam tó kú tán lẹ́yìn hijira, nínú àwọn tó kọ́kọ́ kọ ìtàn Ànábì sallallahu alaihi wasallam òun làfáà yìí wà. Torí ẹ̀ tó máa ń sọ wípé ẹ̀kẹ́ ń kọ ìtàn nípa ìgbésí Ànábì sallallahu alaihi wasallam, kò sẹ́nìkan tó lè yọwọ́ tíra àfá al-Waqidi sẹ́yìn, látàrí wípé ẹni yìí nínú àwọn tó tètè pèpè sí pé ẹjá gbájúmọ́ ìtàn Ànábì sallallahu alaihi wasallam ni. So lè túmọ̀ sí pé àwọn àfẹ́ ẹni ìṣáájú wọ́n gbájúmọ́ ìtàn Ànábì sallallahu alaihi wasallam, ló jẹ́ sí pé lára rẹ̀ náà ni ọ̀rọ̀ nípa hadithi náà fi jáde. Ṣùgbọ́n lá wípé àwọn àfáà tí wọ́n gbọ́wọ́ hadithi kalẹ̀, wọ́n ti sọ wípé ó dá àwọn nǹkan tó jọ mọ́ nǹkan ìdájọ́ la fẹ́ mọ́ mú wá nípa Ànábì sallallahu alaihi wasallam. Ló fi ẹ́sì kíta lọ wọ́pọ̀lọpọ̀ àwọn tí a hadithi, àwọn nǹkan tó jọ mọ́ al-ahkam, àwọn ìdájọ́, àbí àwọn nǹkan tó jọ mọ́ tafsirul ayatul ahkam, àwọn àlàyé àwọn aya al-Qur'ani, òun ló sì dojú sínú àwọn tírà hadith. Ṣùgbọ́n nínú rẹ̀ náà rí tàbá wò dáadáa, a rí pé nínú rẹ̀ náà a mọ̀ rí tàn mú jáde tàbá wò dáadáa. Lápèjúwe, Ànábì sallallahu alaihi wasallam níbi hadith tí Umar radiyallahu anhu tó gbà wá, tí ó fẹsẹ̀ rí nínú Sahih Bukhari, wọ́n ní pé hadith tó bá náà mọ́ pé innamal a'malu binniyat wa innama likulli imri'in ma nawa, faman kanat hijratuhu ila Allah fa hijratuhu ila Allah, wa man kanat hijratuhu lidunya aw imra'atin yankihuha fa innama hijratuhu ila ma hajara ilayhi, aw kama qala rasuluhu sallallahu alaihi wasallam. Tá bá wo hadith yìí, a rí pé hadith yìí rẹ̀ ó ń sọ̀rọ̀ nípa àníyàn ni. Ànábì ní kí ni? Innamal a'malu binniyat, gbogbo iṣẹ́ tí yẹn bá ṣe, ó ṣe kí nìyẹn o, gbogbo ó ń bẹ pẹ̀lú àníyàn rẹ̀ ni. Bí wá ṣe sí pé àdísì yóò ń tọ́ka sí ìdájọ́ tó pé ìdájọ́ àníyàn rẹ̀ ó ti mú wá fún wa, a máa rí pé Àdísì náà tí wọ́n ń sọ̀rọ̀ nípa ìtàn, ṣùgbọ́n kò gbé wá pé kí nìyẹn o, kó gbé wá ní kí nìyẹn o, kó gbé wá ní mubashara, kó gbé wá directly. Ó ní man kanat hijratuhu ila Allah fa hijratuhu ila Allah. Ó ní pé ẹni tó bá ṣe hijira nítorí tọlọ́run, fa hijratuhu ila Allah, ayé sí pé hijira tó ṣe yẹn náà ó ṣe nítorí tọlọ́run bá nìyẹn. Pọ́lẹ̀ fẹ́ mú tàn jáde ní hadisi yìí, ìyẹn túmọ̀ sí pé ayé sí pé hijira wà nú ẹ̀sìn. Ó wá kú pé ó dá hijira náà wá sọ mẹ́ yẹn o, báwo lànábì ṣe ṣe hijira ọ̀hún sallallahu alayhi wa sallam bí abi wa ummi. So ó túmọ̀ sí pé àwọn àdísì tàbá ń kà náà a máa rí tàn nínú rẹ̀, ṣùgbọ́n ọlá wípé àwọn àdísì yẹn kò rí ṣe pé wọ́n tàn gangan náà gbé wá fún wa, ọ̀rọ̀ dájọ́ ni. Ló fi jẹ́ sí pé àwọn àáfàá máa múdájọ́ wá, wọn ò ní máa sábà fi sọ̀rọ̀ ọ̀rọ̀ kí nìyẹn ọ̀rọ̀ ìtàn ìgbésí ayé Ànábì sallallahu alaihi wasallam. Ló fi jẹ́ sí pé àwọn àáfàá náà fi wá ń gbìyànjú látọdún gbọ́ọ̀rọ̀ sẹ́yìn pé kán máa kọ tírà nípa ìtàn Ànábì sallallahu alaihi wasallam. So ilé túmọ̀ sí pé ìtàn Ànábì sallallahu alaihi wasallam nǹkan tó ṣe pàtàkì ni, tó yẹ ká mọ̀, tó yẹ ká gbìyànjú láti sálápá tètè pé báwo la fẹ́ mọ̀ nípa àwọn ìtàn yìí. Kò wá kí ń ṣe ìtàn lásán, báwo la fẹ́ mú ẹ̀kọ́ níbi àwọn ìtàn, torí pé àǹfààní tó wà níbi ìtàn náà ní pé kó mú ẹ̀kọ́, kó rí àríwòye ń bẹ̀ kí á ayẹ́ sí pé nǹkan báyìí tó ṣẹlẹ̀ yìí, ó yẹ kémi náà kọ́gbọ́n ń bẹ̀, tó ẹni bá lè mọ̀ ṣe báyìí, á ó máa jàǹfààní fún mi, tó ẹni bá lè mọ̀ ṣe báyìí, ó máa jàǹfààní fún mi. So nǹkan tá fẹ́ mú gangan níbi ọ̀rọ̀ ìsọ ìtàn ìgbésí ayé Ànábì sallallahu alaihi wasallam ni. Àwọn tí oríṣiríṣi náà ti wá kọ tí a ta sọ nípa Imamu al-Waqidi tí wọ́n kọ eré tí a ò ti pẹ́ ni. Lẹ́yìn rẹ̀ náà àwọn tó rí Sírọ́tù Ibn Hisham tí a fáwọn Ibn Hisham táwọn náà jẹ́ nínú àwọn afáàgbà tí wọ́n kọ, àwọn náà kọ nípa ìtàn sallallahu alaihi wasallam ni. Àwọn tí a méjì yìí kò sẹ́ni tá kọ ìtàn mọ́ láyé tá wà yìí tí wọ́n yọ àwọn méjì sẹ́yìn, tí sírọ̀ tí wọ́n al-Waqidi ni àbí sírọ̀ Ibn Hisham ni, torí àwọn ní síwájú tásìkò wọn ti pẹ́ tí wọ́n kọ nípa ìtàn Muhammad sallallahu alaihi wasallam ni. Lẹ́yìn ìwà àgbà náà àwọn afáwà ti ń kọ oríṣiríṣi gẹ́gẹ́ bá ṣe rí nínú Imamu Abu Daud tí wọ́n kọ Ash-Shama'ilu al-Muhammadiyya tí wọ́n fi sọ nípa àwọn nǹkan tó ṣà nábì lẹ́ṣà sallallahu alaihi wasallam. Àwọn náà kọ àbí Imam Nasa'i lóríṣiríṣi bẹ́ẹ̀ nínú àwọn tí àtàwọn afáwà ń kọ títí tó fi wá di àsìkò tá a wà ń bẹ̀ yìí. Àsìkò yìí tẹ̀ wá rèé, àwọn afá gbajúmọ̀ púpọ̀, oríṣiríṣi tíra náà kọ tó yẹ sí pé èèyàn lè kà á tán, èèyàn lè kà á tán lásìkò yìí tẹ́ pé àwọn afá kọ nípa sírọ̀ òṣìṣẹ́ ńlá ní Muhammad sallallahu alaihi wasallam. Nínú àwọn tíra tán wá kọ lásìkò yìí, òun náà ni tíra èyí tó wà lọ́wọ́ wa yìí tí oríṣiríṣi náà kọ lásìkò tó yẹ kó dáa púpọ̀. Kódà Ar-Rahiqul Makhtum tó yẹ sí pé ní àfáwà Al-Mubarakfufi nínú àwọn tíra tó dáa púpọ̀ nípa sírọ̀ ní sallallahu alaihi wasallam. Kódà ti tó nǹkan náà sí English, tó yẹ kí n tó fẹ́ kà á tí ó bá gbọ́ lábọ́wá ó lè kà ní English torí tíra yìí dáa púpọ̀. Ó kẹ́ ìkẹ́ tí wà ẹ́ka kódà onínú òun àti rẹ̀ ni mo ń wò pé ẹka lò bọ̀ ní padà wá rí pé àfáà tó ṣe tíra yìí wọ́n padà ṣe àwọn àlàyé kan lórí tíra wọn látàrí pé àwọn nǹkan míì wà tán sọ tán padà rí pé ah, mi padà rí pé kíní yóò fẹsẹ̀ múlẹ̀, wọ́n padà wá padà wọ́n wá kọ at-ta'liqu aw al-mulahadati ala ar-Rahiq al-Makhtum. Wọ́n padà wá kọ tíra kékeré kan tán fi sọ nípa àwọn nǹkan kan táwọn sọ nípa tíra yẹn tó yẹ sí pé àwọn padà rí pé ah, position mi ló correct, pé kò yẹ position táwọn yìí nìyẹn o táwọn sọ nù tíra yẹn ló correct. Kò dẹ̀ pé tíra tó yẹ kó lágbára púpọ̀ ní tó wá fà gbìyànjú gan. Kódà nígbà tó fi kọ tíra yẹn, ìgbà yẹn ni wọ́n fi ṣe ìjòkó kan tó wọ́n ń pè ní Jaiza Maliku Faisal. So àwọn tó bá kọ tíra, wọ́n máa ń fún wọn ní, wọ́n máa ń fún wọn ní gift, wọ́n dẹ̀ máa ń fún wọn ní recognition. So àtàkọ tíra yìí, nínú àwọn tíra táwọn Jaiza Maliku Faisal rẹ̀ tí wọ́n fún ní àmì pé á ẹni tó ṣe tíra tó lágbára lọ́dún yìí ní táìmù yìí, tíra yìí wà ń bẹ̀. So wọ́n fún àfáà yẹn ní recognition lásìkò yẹn, tí wọ́n dẹ̀ fún wọn ní àwọn nǹkan tí wọ́n fẹ́ fún wọn lásìkò ìgbà ní àìtí ìpẹ́ yìí tí ó lè tí ju bí ọdún díẹ̀ náà sẹ́yìn lọ. So àfáà tó wá ṣe tíra lè tàbí mọ́ lò yìí, ó kọ tíra lè tàbí mọ́ lò yìí, òun náà ni tíra Al-Lu'lu'ul Maknun fi sírati An-Nabiyyi Al-Ma'mun. Òun ló kọ tí Àfá ipò kọ tírà rẹ̀ yìí, ẹni tó wá ṣe òun náà ni Musa, Sheikh Musa bin Rashid Al-Azimi. Òun ló kọ àfá tó ṣe tírà yìí. Àfá yìí rẹ̀, ọmọ ìlú Kuwait ni wọ́n, kódà ọ̀dọ́ náà sì ni wọ́n tàbá wo ọjọ́ orí wọn, ṣùgbọ́n ẹnìkan ni wọ́n tó yẹ sí pé ó nífẹ̀ẹ́ mi sallallahu alaihi wasallam púpọ̀. Kí ni ìdájú sọ bẹ́ẹ̀? Òun náà ni pé ọ̀pọ̀lọpọ̀ tírà rẹ̀ tó máa ń ṣe nípa sírọ̀ náà ni. Bí ó kọ́ nípa Ànábì sallallahu alaihi wasallam, tírà tó kọ́ nípa Ànábì sallallahu alaihi wasallam lásán ó tó tírà mẹ́ta tàbí sọ̀tà Ànábì. Eléyìí ló tóbi jù nínú rẹ̀, torí eléyìí sì ìdí mẹ́rin ni lélẹ̀. Wọ́n tún wá ṣe kan ṣe ní ìdí ẹyọ kan, wọ́n fi sọ nípa sírọ̀ Ànábì sallallahu alaihi wasallam, wọ́n fi ṣe tẹ̀lẹ̀kís, wọ́n fi ṣe kí nìyẹn o, wọ́n fi ṣe sọ́múrì nípa ìtàn rẹ̀. Wọ́n padà tún wá ṣe sọ́múrì sọ́múrì, so tó yẹ kí wọ́n ti ṣe sọ́múrì, wọ́n tún wá ṣe sọ́múrì lórí sọ́múrì tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀, wọ́n wá pèsè ní Mukhtasaru Sirati Nabi sallallahu alaihi wasallam. So ó yẹ pé tíbi tí àrẹ́ta ni wọ́n fi ṣe nípa Ànábì sallallahu alaihi wasallam nìkan. Bàtà wọ́n tún wá ṣe lè tán, wọ́n tún wá mú àwọn khulafa ar-rashidun mẹ́rẹ̀ẹ̀rin, wọ́n wá ṣe tírà ẹ̀kọ̀kan fẹ́ ní kọ̀ọ̀kan wọn. Wọ́n ṣe tírà Abubakar, wọ́n fi sọ nípa ìtàn rẹ̀, tírà tó pé òun náà fẹ́ tó lè báyìí, tó fi sọ nípa Abubakar nìkan. Wọ́n tún wá ṣe míì nípa Umar radiyallahu anhu, òun náà fẹ́ tó lè, tó fi sọ nípa sí ọ̀rẹ́ nìkan. Wọ́n tún ṣe ìyẹ́ kẹta nípa Uthman radiyallahu anhu, òun náà tó dì báyìí, tó fi sọ nípa ìtàn rẹ̀. Wọ́n tún wá ṣe ẹlẹ́ẹ̀kẹrin nípa Ali radiyallahu anhu, Abu Turab, wọ́n fi ṣe nípa, fi sọ nípa ìtàn rẹ̀. Wọ́n wá jẹ́ pé wọ́n ṣe ìdí mẹ́rin, tírà ẹ̀kọ̀kan fún khulafa rashidun mẹ́rin. Lẹ́yìn ìgbà yẹn, èyí tó wá ṣe last láti ẹ́kò tí pẹ́ yìí, òun náà ni At-Tahirat. Wọ́n fi sọ nípa ìtàn ìgbésí ayé gbogbo àwọn ìyàwó Ànábì sallallahu alaihi wasallam. So ìtàn ṣe last nìyẹn. So ìyẹn gan náà ó wà nílé Ọlọ́run ní ká ríbi gẹ́ẹ̀tì ẹ̀, bóyá sí pé wọ́n tó aṣáàrí pé á tí àfà ìmọ̀ ṣàǹfààní púpọ̀, Ọlọ́run ní ká ríbi gẹ́ẹ̀tì ẹ̀. Wọ́n fi sọ nípa ìtàn àwọn ìyàwó Ànábì sallallahu alaihi wasallam ni. So wọ́n náà ṣe last. Bóyá ẹ̀kọ́ tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ mi lọ́wọ́ báyìí, tó yẹ sí pé nípa àtànábì sallallahu alaihi wasallam yìí náà ni. So tíra Asírọ́tù Ibn Hisham ta sọ fúnra wa, ó fi sọ nípa ìtàn Ànábì sallallahu alaihi wasallam, ta ló ti pẹ́ yìí. Àfáà yìí ti wá mú tíra yìí, ó fẹ́ yẹ kí nìyẹn o, ó fẹ́ gbọ̀n yẹpẹyẹpẹ pé sáwọn kó ó tún fẹ́ ṣe kí ni, ó fẹ́ tún tò, ó dẹ̀ tún fẹ́ wọ̀ ní aṣọ tuntun. Iṣẹ́ tó ń ṣe lọ́wọ́ báyìí nìyẹn. Kódà láìpẹ́ ìkan sọ fún wa pé àwọn ti kí ni, àwọn ti parí ìdí alákọ̀ọ́kọ́ nínú tíra yìí, pé pẹ̀lú ògo Ọlọ́run ó yẹ kó rí ìmọ́lẹ̀ títẹ̀ ní àìpẹ́ yìí. So àwọn nǹkan wọ̀nyí, àwọn gbìyànjú yìí làfáà yìí ń ṣe lórí pé kí nìyẹn o, lórí pé òun nífẹ̀ẹ́ sallallahu alaihi wasallam, òun wọ́n mọ̀ kọ̀tàn nípa rẹ̀. So kí wá ló ṣe àwa táwa fẹ́ gbọ́ táwọn wà nílé jókòó, tó túnmọ̀ sí kí táwọn kan wá lè mọ́ dààmú pàwọn fẹ́ mọ́ kọ́ ayẹ́sí yẹ ká lè ráwà kan náà ká lè tẹ̀lé mọ́ jókòó pé a fẹ́ mọ́ ká, a fẹ́ mọ́ gbọ́ nǹkan tó ń sọ síbẹ̀, li hubbina li nabiyyi sallallahu alaihi wasallam. Torí wàláhì tàbá ń sọ ẹ́kà fẹ́ máa gbọ́ àsìkò àmọ́ fi sọ̀tà nábì, wàláhì ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Kí Ọlọ́run pè fún Ọlọ́run ni pé wa ja'alnaka rahmatan lil alamin. Ọlọ́run ní kí a fi wà nábì rahma, a fi ẹ́ ṣe ìkẹ́ lil alamin fún gbogbo àgbáńláyé, sallallahu alayhi wa sallam, bí abi wa ummi. So ẹni tọ́lọ́run bá bá ròyìn báyìí, fọ́mọ̀ tún kí ni laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ọlọ́run ní kí a ti fi sára sallallahu alaihi wasallam uswa, àríkọ́ṣe dáadáa, hasana tó dáa. Uswa náà tẹ́lẹ̀ dáadáa náà máa ń lò fún tọ́rí èèyàn ń ṣe uswa yẹn, ó ń kọ́ṣẹ́ lórí dáadáa. Ọlọ́run tún wá qualify rẹ̀ pẹ̀lú hasana pé dáadáa náà tún níṣẹ́. Ọlọ́run wá parí ẹ̀ sí ẹ̀, ó ní liman kana yarju Allaha wal yawmal akhir. Fẹ́ni tó bá kí nìyẹn tó bá ń wojú orí Ọlọ́run subhanahu wa ta'ala, tó dẹ̀ fẹ́ kálíkìyàwó òun rọrùn, kí ló yẹ kó ṣe? Kó mú ànábì ní kí nìyẹn o, kó mú ní ẹni tó wà máa tẹ̀lé sallallahu alayhi wa sallam. Tó bá àwọn nǹkan wọ̀nyí ó túmọ̀ sí pé ẹni tá a fẹ́ sọ̀tàn rẹ̀, wallahi ẹni tó tó bẹ̀ tó jù bẹ́ẹ̀ lọ ni. Àwọn èèyàn kan lónìí wọ́n bíṣẹ́ àwọn pẹ̀lú nǹkan tó yẹ kó dáa tó báyìí, wọ́n dẹ́ káwọn èèyàn pè sí tàbí lọ́wọ́ àwọn èèyàn sẹ́lẹ̀ mí ìsìnká tó mọ̀ nípa fútbọ́ọ̀lù ẹyọ kan lásán, kódà tẹ́lẹ̀ bá tó sọ nǹkan mí àtọ́wọ́n pé nǹkan tó sọ yẹn ò correct ni, bí tó mọ̀ ẹ́ tó dá lójú dé. So ká tó wá sọ ẹni táwa wá ń sọ pé ẹni táwa ń tẹ̀lé tọ́ pé sallallahu alaihi wasallam, tọ́ ni wàjádìnà wàjádìnà, àwọn ọmọ ní wàjádìnà wàjádìnà sùúrọ̀ wàjádìnà sùúrù àti rí dùnú.
Ẹni mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Allahu Akbar. Ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Sallallahu sọ́mẹ̀ Ànábì sallallahu alaihi wasallam náà ni. Bí abi wa ummi. So ó túnmọ̀ sí kí ẹni yìí pàtàkì. Ẹni tí ẹ bá nífẹ̀ẹ́ tó máa ń sọ̀rọ̀ létí wà láì inú ìyá máa dùn ni. Kódà tó ẹni tó yẹ pé bá nífẹ̀ẹ́, kó wọ́n jẹ́ pé ànábì gan, ẹni kẹ́kẹ́ bá nífẹ̀ẹ́ tó máa ń sọ̀rọ̀ pa ẹ máa ń sọ̀rọ̀ ẹni báyìí létí inú ìyá dẹ̀ máa dùn. Kí ló fà á ju pé ọlá pé yẹn nífẹ̀ẹ́ nìyẹn? Kátó wá pé ń sọ̀rọ̀ Habib Al-Mustafa sallallahu alaihi wasallam, yóò jẹ́ pé Ọlọ́run bá mú ní ọ̀rẹ́ ayò, Ọlọ́run tún wá ṣá lẹ́ṣà kọ́ ẹ pé tán rẹ̀ láfẹ́ mọ́ sọ. So lè túmọ̀ sí pé nǹkan tó yẹ sí pé pàtàkì púpọ̀ ni. Tó yẹ pé bá tiẹ̀ torí nǹkan kan, èèyàn máa torí ìfẹ́ tí ẹni sallallahu alaihi wasallam pé ah, mo fẹ́ gbọ́ tán ànábì yìí, mo fẹ́ gbọ́ báwo ló ṣe ṣayé rẹ̀, mo fẹ́ gbọ́ báwo ló ṣe lo àwọn àsìkò rẹ̀, báwo ló ṣe lò pẹ̀lú àwọn ìyàwó rẹ̀, báwo ló ṣe lò pẹ̀lú àwọn ọmọ rẹ̀, báwo ló ṣe lò pẹ̀lú àwọn sàhábà radiyallahu anhu, báwo ló ṣe lò pẹ̀lú àwọn tán tiẹ̀ gbà tiẹ̀ náà sallallahu alaihi wasallam. Tó bá wọn kan wọ̀nyí, òun náà ni wọ́n papọ̀ tí wọ́n wá sọ di tíra pé ah, ó yẹ ká mọ̀ nípa ìtàn ẹni tí a ń sọ yìí. Eléyìí jẹ́ abala alákọ̀ọ́kọ́. Abala ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé kí wá ní àwọn mọ̀záyà, àwọn àǹfààní, àwọn nǹkan tó yẹ sí pé ó tó kó pèèyàn sí pé kí ẹ mọ̀ kí nìyẹn o, kí ẹ mọ̀ kà nípa tànú sallallahu alaihi wasallam. Àfáà yìí wọ́n mú àwọn ọ̀rọ̀ oríṣiríṣi wá tán fi sọ nípa àwọn nǹkan tó yẹ sí pé ó tó láti pèèyàn sí pé ó ti ẹ̀wùyàn kí ẹ mọ̀ ka ìtànú sallallahu alaihi wasallam. Alákọ̀ọ́kọ́ mẹ́ òun náà ní pé a ní pé awalan, nínú àwọn nǹkan tó yẹ sí pé ó tó kó pèèyàn sí pé kí ẹ̀dẹ̀bẹ̀ mọ̀ nípa ìtànú sallallahu alaihi wasallam, òun náà ni pé innaha asahhu siratin li tarikhi nabiyyin mursal sallallahu alaihi wasallam. Òun náà ni pé kò sí tẹ̀ nìkan tó yẹ sí pé ó clear, tó yẹ sí pé traces rẹ̀ ó ṣe é tọ̀ pé bó ṣe yẹ kó rí náà rèé ní gbogbo àwọn ànábì Ọlọ́run bá bẹ̀rẹ̀ Muhammad sallallahu alaihi wasallam. Kò sí tẹ̀nìkan tó yẹ sí pé ìtẹ́lẹ̀ wá clear pé kán tó bí ìtàn rẹ̀ ti wà lẹ̀, kán tún bí ìtàn rẹ̀ ti wà lẹ̀, gbogbo ìtàn yẹn wá rèé sìn, ó wá fẹsẹ̀ múlẹ̀, kò dẹ̀ sí wọ́n bẹ̀, kò sí ìtàn yẹn ní gbogbo ànábì Ọlọ́run ọba. Bó yẹ sí pé ẹni tọ́lọ̀ sallallahu alaihi wasallam, ẹni tọ́lọ̀ bá dá ọkọ̀ nínú Al-Qur'an, òun náà lànábì wo? Ànábì Musa alayhi salatu wassalam, òun lọ́lọ́run bá dá ọkọ̀ nínú Al-Qur'an Al-Karim. Síbẹ̀síbẹ̀ rẹ̀ ìtàn rẹ̀ kò clear, kò gbà, kò fẹsẹ̀ múlẹ̀ tó ìtàn Muhammad sallallahu alaihi wasallam. Látàrí pé wọ́n ń gbà wá ní pé báyìí báyìí báyìí, bó yẹ sí pé ìtàn sallallahu alaihi wasallam wọ́n ṣe ń gba hadith wa, bẹ́ẹ̀ náà ni wọ́n ń gba ìtàn rẹ̀ wá. Láàfáàfi sọ pé kí nìyẹn o, torí pé innaha asahhu siratin li tarikhi nabiyyin mursal aw adimi muslihin faqad wasalat ilayna siratu rasuli sallallahu alaihi wasallam an asahi turuqil ilmiyyati wa aqwaha thubuta. Tó túnmọ̀ sí pé ìtàn sallallahu alaihi wasallam bó ṣe ń wá yẹn, ó ń wá lọ́nà tó yẹ sí pé ẹsẹ̀ ìtàn yẹn ó fẹsẹ̀ múlẹ̀ ni, tó yẹ kò sí dáútì ń bẹ̀. Gbogbo wọn sọ ní kí ló kọ ìyá sallallahu alaihi wasallam, gbogbo alámọ́kọ ìyá rẹ̀ náà, kí ló kọ ìyá sallallahu alaihi wasallam? Amina. Tán ní kí ló kọ ìyá Ànábì Musa ìsìn ṣáàmọ́ ìsẹ́ni tó mọ̀. Tó túnmọ̀ sí pé ìtàn sallallahu alaihi wasallam ìtàn tó yẹ kó clear ni, ó fẹsẹ̀ múlẹ̀ bó ṣe ń bọ̀ tí ó sí rújú rẹ̀ rárá. Òun náà wá ní ìtẹ́ nìkan tó yẹ sí pé àtàwọn tán kí ń ṣe ànábì gan, àwọn tán súnmọ́ wájú tó bá ń pàtàn Ọ̀yọ́ lé, wọ́n ṣe ń pa ẹ̀ṣẹ̀ wájú, wọ́n ṣe mọ́ ń takora wọn ni. Àwọn kan ní ó dá ayọ̀ Ọ̀yọ́ kìíní kan ni, àwọn kò rí bẹ́ẹ̀, ẹnìkan ló jọba ń gbà ẹ̀, kò tí ì pẹ́ o. Ẹ wá wẹ̀ tó yẹ sí ké more than 14 1400 something 40 kẹwàá lónìí, àti wà ní 447 láwà báyìí, 1447. A dẹ̀ ń sọ ìtàn rẹ̀, ó dẹ̀ ń bá bó ṣe yẹ kó rí sallallahu alaihi wasallam. So lè túnmọ̀ sí pé ìtàn sallallahu alaihi wasallam, ìtàn tó yẹ sí kó fẹsẹ̀ múlẹ̀ ni, tí ó sì rújú mẹ́, tó yẹ sí pé bó ṣe ń bọ̀ yẹn ó fẹsẹ̀ múlẹ̀ ní wọ́n ṣe ń pa ni, ọ̀nà tó tún gbà wá náà lọ tó yẹ kó clear ni, tó yẹ kó fẹsẹ̀ múlẹ̀ ni sallallahu alaihi wasallam. Eléyìí jẹ́ nǹkan alákọ̀ọ́kọ́ tó kọ́ pè wá sí pé ah, ó yẹ ká kà nípa ìtàn ẹni yìí, torí nǹkan wọ́n fẹsẹ̀ múlẹ̀ rẹ̀ sí á mọ̀ dùn létí èèyàn tó ti mọ̀ pé ẹni yóò pàlọ́ fún mi. Tẹ́pá lọ́la ń pa ní ìsìn, kódà nìkan tó wọ́n sọ fún wa ní kí àlọ́tẹ̀ pa ẹ sórí ẹ̀rẹ́ rápùṣà Torí pé a mọ̀ pé bó ṣe ń bọ̀ yẹn, irọ́ ti ń kí nìyẹn o, irọ́ ti ń wọnú ẹ̀ mọ́ra wọn ni. Tọ́ wá sọ wọ́n sì wá ní ìjàpá kan láàfin ọba kan lọ́jọ́ kan lọ́jọ́ sí. Ọba àwọn ní wọn nílé dá ọkọ rẹ̀. Tó wá dá ọkọ rẹ̀ nígbà máa dé, wọ́n sọ ọba yìí kò í sọba yìí ló ọba yìí kọ́ ni ó ṣe wájú rẹ̀. Ṣùgbọ́n ìtàn sallallahu alaihi wasallam kò í ṣe ìtàn ìjàpá àti yẹn níbo. Ìtàn tó clear ni, tó pure ni, tí ó sì rújú rẹ̀. Tó bá ti sọ̀tàn kan sí pé kò fẹsẹ̀ múlẹ̀, ẹsẹ̀ kẹta tó wáyé sọ pé ìtàn tó sọ pàdébù yẹn kò fẹsẹ̀ múlẹ̀ o. Lórí ẹ́ sí pé àwọn àfáwọn kì í fi àwọn ọlọ́run lẹ̀. Ẹ̀rẹ́ ìtàn fún wa tó ṣe tíra àwọn Rahiqul Maktum, tó ẹ́ sí pé àwọn afá wọ́n stamp ẹ̀ báyìí kí àti ọ̀rọ̀ fi ń dájú nípa síwá nábì lọ́dún yẹn ò tíra yẹn ni. Kódà tún fún àfá yẹn ní owó rọ̀gùn rọ̀gùn lọ́dún náà lọ. Mbàràkú fún ọmọ ṣe dáadáa fún wọn. Wọ́n padà tún wá kọ tíra míì pé ń padà rí pé àwọn ìtàn kan tí mo sọ ń bẹ̀ yẹn kò fẹsẹ̀ múlẹ̀ dáadáa. Tó wọ́n ti ráyọ̀ sáré pé wọ́n sá kí àìsí pé àti mo ka tíra yẹn, wọ́n rí pé àwọn ìtàn kan wà yẹn pẹ́ pa mí o lẹ́sẹ̀kẹsẹ̀ tán níjó tútù. Tó náà fẹ́ jẹ́ kí nǹkan dàpọ̀ mọ́ ìtàn oúnṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam. Lórí ẹ̀ká lọ fọ̀ mí balẹ̀ pé kò sí tẹ̀rìn kan tó yẹ sí pé ìtàn rẹ̀ clear. Tó yẹ ṣé ní bó ṣe ń bọ̀ ẹ̀ sì kò lábà wọn bí ìtàn Ànábì sallallahu alaihi wasallam. Tó lè túmọ̀ sí pé nínú àwọn nǹkan tó yẹ kó tiẹ̀ tó ń fà wá sí pé ó yẹ ká gbọ́ nípa ìtàn ẹni yìí bí abi wa ummi sallallahu alaihi wasallam. Nínú àwọn nǹkan tó yẹ kí a tún rò, òun náà ni wípé anna inna hayata rasuli sallallahu alaihi wasallam wadihatun kullal wudu fi jami'i marahiliha. Òun náà ní pé ìtàn sallallahu alaihi wasallam, ìtàn tó yẹ sí pé ó clear ni láti ìgbà ó ti bẹ̀rẹ̀ débi tó parí sí, dáàrin gbogbo ẹ̀ ló clear tí ó sì rújú ń bẹ̀. Bọ́n ṣe bí Ànábì sallallahu alaihi wasallam sí ìtàn fi múlẹ̀. Gbàtán bí tán, bọ́n ṣe tọ́ ìtàn fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Gbàtán tọ́ tán, nígbà tó dọ́dọ̀ tó ń dàgbà, ìtàn rẹ̀ ń bọ̀ báyẹn náà ni tí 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 tó fi dànábì, ìtàn yẹn fẹsẹ̀ múlẹ̀. Ó tún dànábì tán, ó tún kan tún ṣe lẹ́yìn ìgbà tó fi dànábì tó fi wà nílùú Mọ́kà, ìtàn rẹ̀ fẹsẹ̀ múlẹ̀. Nígbà tó kú onímọ̀ tó tún lọ sílùú Mọ̀dínà, ìtàn fẹsẹ̀ múlẹ̀. Nígbà tó kú gẹ́lẹ̀, ìtàn fẹsẹ̀ múlẹ̀ sallallahu alaihi wasallam. So àwọn ìtàn yẹn ìtàn tó clear ni, tí ò ní rújú rárá, láti bí ó ti bẹ̀rẹ̀ ni títí débi tó parí sí. Ẹ wá wo àtọdún tọ́lọ́run ti ṣọ́ ìtàn yẹn sallallahu alaihi wasallam. 1,000 years tó ti ń sún 1,500 years lọ, ìtàn yẹn ò dẹ̀ dàrú. Ẹgbẹ́ fẹ́ dàrú gan náà, ṣẹ̀ṣẹ̀ kẹsẹ̀ tó fún lésì pé irọ́ ló ń pa níbẹ̀, irọ́ ló ń pa. Nǹkan tó ń sọ yóò fẹsẹ̀ pé tó wáyé pé ò parọ́, ó dá mẹ́rí ẹ̀ wá. Tó wáyé pé ò parọ́ lóòótọ́, ó yá mú ibi tó ti kà á wá. So ìtàn sallallahu alaihi wasallam ìjọ pé kí ni yẹn wadiha kullal wudu', ó clear tí ò ní rújú ń bẹ̀. Tó bá dá ọkọ̀ ẹnìkan pé ẹni báyìí ọmọ ànábì ni, tó yẹ pé kò dẹ̀ sí nínú ọmọ rẹ̀ ṣẹ̀kẹ̀ wá tí wọ́n pé ẹni tó dá ọkọ̀ ẹni ṣe ọmọ ànábì o, àti mọ̀ ìyá ọmọ níbi sallallahu alaihi wasallam. Àbótẹ̀ lọ dá ọkọ̀ ẹnìkan pé ànábì lọ́jọ́ kan ẹ wá ń lọ lọ́nà, ẹ wá pàdé ẹnìkan, ẹ wá ní kó fóun ní kankan. Níbo ló ti kà ẹsẹ̀ kẹta jẹ́ àbí ló ti kà ẹ? Mo kàn gbọ́n bì kan ni, sọ́bí tó ti kà. Tó wá lọ sọ́bí tó ti kà yẹn, àwọn afá tó wá lọ túmọ̀ ẹ̀ kó dà, ṣó kà mẹ́ lóòótọ́? Ó dà, ó kà. Ta ló ṣe tíra tó ti pàtàn yẹn? Wà ní ẹni báyìí, ibo ló bìlọ́ǹgì sí? Wọ́n lè ní ẹ bóyá ara àwọn ṣíà ni, àwọn onírọ́ láàrin ilé rẹ̀ ètò gbégilé. Torí táwọn ṣíà bá ń kọ ìtàn náà bí ìsìn, ìtàn tí wọ́n yàtọ̀ tó ọ̀daràn làwọn náà tẹ́lẹ̀. So tó bá wá ń kọ ìtàn náà bí ìsìn, ìtàn tí wọ́n máa kọ́ bí pé ó fẹ́ jọmọ́ ọ̀daràn tí wọ́n, Ọlọ́run dẹ̀ ṣànábì tiwa bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. So ìtàn rẹ̀ clear, tẹ́nìkan kò lè dàrú. Ẹ̀yin náà wo àwọn Súfí, àwọn onísúfí lápèjúwe, tó máa sọ̀tà àwọn ṣéwù wọn sí ẹwà lọ́jọ́ kan ṣéwù àwọn ń lọ lọ́nà, omi tán, ó wá ní ó dá, ẹjẹ́ á sọ̀tọ̀ domi, ẹjẹ́ á somi dìtọ̀, ẹjẹ́ á sọ kìíní di mọ́tò tán, àfáwà ní ó dá, ẹ tutọ́ sínú mọ́tò, epo débẹ̀. Gbogbo ẹ̀ náà lọ, ta ló ṣojú sí? Ẹni tó wà pẹ̀lú wọn. Ta ló wà pẹ̀lú wọn? Ẹnìkan ni, ẹni padà ojútùú rẹ̀ mọ́. Ṣùgbọ́n àwọn tó yẹ pé wọ́n gba tí wọ́n ń sìn, ẹsẹ̀ kẹ́ni wọ́n ti kó jẹ pé ah, ṣéhù. Ṣùgbọ́n tó wá sọ nípa ànábì ṣe ànábì wá lọ lọ́jọ́ kan kìníkan kìníkan, àwá mẹ́rin ẹwà o, gbọ́lọ́ tí ká tó rí ẹ́sìn tó máa ń sọ ẹwọ́ tó máa ń display odò wọ́n tó máa ń sọ pé ó dá ẹnìkan ṣe báyìí, ẹnìkan ṣe báyìí, wọ́n kì í fi ti Ànábì sallallahu alaihi wasallam. Tó wọ́n táwọn èrò sọ lásán, àwọn èèyàn máa dé sáwọn ọlọ́run kí bóló ti mú ìtàn tó sọ yẹn, bóló ti rí. Ẹ lè mọ́ sọ pa àwọn ṣéwù yìí torí ọjọ́ parọ́ fún wọn ni, ṣùgbọ́n tó bá ti sọ nípa ànábì, àjọ lànábì ni o, sallallahu alaihi wasallam. So wàá prove tó ti ká. Tó rẹ̀ sí àwọn mùjísàtì Ànábì sallallahu alaihi wasallam Mùjídàtù yẹ kí nìyẹn o, tó pure ni. Àwọn nǹkan tó ṣe, nǹkan tẹ́ pa mọ̀ ni, òṣùpá là sí méjì, ó clear. So Kùránì sọ̀kalẹ̀, ó clear. Tó ìgbà tí ẹ̀kan ń ṣẹnu wó tó wó tó sọ pé wọ́n ráìpù ànábì lẹ́nu rẹ̀ lọ́wọ́, a'udhu billahi minash shaitani rajim, tọ́nà kó wá ní fọ̀nà mọ́, a'udhu billahi minash shaitani rajim, tó ń sọ pé àwọn ìtàn tó ń sọ nípa ànábì, wọ́n fi ń gbọ́n fi wọ́n fi ráìpù ẹ̀ ní ráìpù ta ni. Àtàwọn tó jẹ́ àwọn tí ẹ pé wọn kì í ṣe onísùnà náà dìde ti lọ́rùn, mọ́ sọ mọ́ bá owó rẹ̀ dé kí ni yẹ o lọ́dọ̀ ànábì sallallahu alaihi wasallam. Ó lè mọ́ bá ẹ̀yìn tẹ́jọ́ wà ẹ̀ẹ́ jọ wọn, ṣùgbọ́n àná ráìpù ta ni. Àwọn tàntàn sọ nípa ẹ̀ ó clear bàjẹ́, kò sí ìrújú kankan ńbẹ̀, sallallahu alaihi wasallam. So ìtànú ìtàn tó yẹ pé ó clear ni, tí ó sí ìrújú ńbẹ̀. Bá ṣe ń sọ lónìí yìí sìn páyọ́ mọ́ pàtàn rẹ̀ níbẹ̀ ẹ̀, tó bá dé mọ́ ká wọ́n ṣe mọ́ pa náà nìyẹn, wọn ní fi kún wọn ní yọkó. Tó bá dé China, láàárín àwọn tó yẹ pé àwọn náà ń ṣe Islam ní China, ìtànà ìtàn mọ́ pa mẹ́ bá kankan náà ni, wọ́n ní fi kún. Tó wá fi kún ẹsẹ̀ kẹta tó wá dìde kún èyí tó wọ́n sọ yìí gbolo ti rí, sallallahu alayhi wa sallam. So ìtàní sallallahu alayhi wa sallam tó yẹ kó clear ni, tí ó sì rújú ń bẹ̀. Eléyìí tó fi túmọ̀ sí pé ó yẹ ká gbìyànjú láti gbọ́ nípa ìtàní sallallahu alayhi wa sallam bí abi wa ummi. Nínú rẹ̀ tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni pé inna sírata rasuli sallallahu alayhi wa sallam tahki sírata insanin akramahu Allahu ta'ala birrisala falam tukhrijuhu an insaniyatihi. Òun náà ní pé tànísọ̀lọ̀ sáńtà mẹ́mọ́ tá ń sọ yìí, ìtàn yẹn wá látàrí pé Ọlọ́run fi ìfi iṣẹ́ rán yàn, ó fi pọ́n ànábì yẹn lé sallallahu alaihi wasallam, tọ́lọ́run ṣe lójíṣẹ́. Ìwá ṣe lójíṣẹ́ yìí kò wá mú un kúrò láwùjọ èèyàn, èèyàn náà sì ni. Ànábì tá ń sọ yìí sí, èèyàn náà sì ni. Ló fi sí pé Ọlọ́run bá gan fi àwọn kèfèrí gan fẹsẹ̀ rẹ̀ múlẹ̀, tó fi sí pé ọpọlọ tó ti dàrú ní kó wọ́n sọ pé àìpù ànábì sallallahu alaihi wasallam tó wọ́n sọ nǹkan tí ò ṣẹlẹ̀ ń pa rẹ̀. Ìwọ ọlọpọlọ ẹ kúrú tó fi sọ pé kí ní ìfẹ́ ju ọpọlọ ẹ lọ. Tó fi sí pé kí ni ọpọlọ tó bá lálàáfíà, tó bá rí ẹ̀rí tó bá fẹsẹ̀ múlẹ̀, á gbà lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ṣùgbọ́n ọpọlọ tó pọ̀ náà ṣe kí ni ẹ o, tí ò gbádùn náà tẹ́lẹ̀, tó bá rí ẹ̀rí tó bá lálàáfíà ń sìn, á ní kò gbádùn náà ni. Tó fi sí kan ẹni tí ẹnu rẹ̀ ò bá ti dùn, tẹ́ bá bù nǹkan tó dùn sí lẹ́nu, ó máa kó lẹ́nu rẹ̀ náà ni, tó ti ní pọ́blẹ́mù lára tẹ́lẹ̀ náà. So kò ní pé ẹni tá wá foyín sí lẹ́nu tó lóyin òdùn ni, òun gangan fún ààrẹ kí nìyẹn, òun gangan ni ò gbádùn. Torí òdùn alámọ̀ pé oyin kí nìyẹn, oyin máa ń dùn ni. So tó wá oyin wá dẹnu tí wá ní oyin korò, àtàwọn èrò ẹni yóò lálàáfíà. So ló fi sí pé Ànábì sallallahu alaihi wasallam, ìjẹ́ ànábì rẹ̀ kò yọ kúrò ní ìjọba ẹ̀dẹ́ ènìyàn. Ló fi sí àwọn kèfèrí, àwọn mẹ́wọ́n takà sallallahu alaihi wasallam, wọ́n ní pé ma li hadha Rasul yamshi fil aswaq. Ẹlánàbì lélẹ̀, ó dẹ̀ rìn nínú ọjà. Kò yẹ kó jẹ́yàn náà, ó yẹ kó tún yẹ kí nìyẹn o, kó tún àìjù báyẹn lọ. Ma li hadha Rasul yamshi fil aswaq. Ẹlánàbì ni ó náà máa rìn inú ọjà, jọ pàdé inú ọjà, jọ ra nǹkan. Sallallahu alaihi wasallam. So àwọn gan, àwọn kèfèrí gan, wọ́n sọ wípé wọ́n àìpù ànábì ká tó wá sọ̀wọ́n tó ń pè ẹ̀ ní mùsùlùmí. Ọlọ́mọ sí wa lọ́nà. Ṣùgbọ́n ó mọ̀ nǹkan wọ̀nyí, kọ́lọ̀ ò bá ti fẹ́ sí ẹ̀ lọ́nà náà ni láàfin mọ́ make sense létí yàn. Tọ́lọ̀ bá ti ṣìyàn lọ́nà, wá kàn wọ́n dàbí àyẹ́kẹ́ ẹ̀ kàn sọ tẹnu yìí náà níjọ ààrẹ ṣọ́ wá bá làákà ìmú ni lọ́dọ̀ tiẹ̀. So Ànábì sallallahu alaihi wasallam, ìjánabi rẹ̀ kò yọ kúrò ní ìjọmọ̀ ẹ̀dẹ́ ènìyàn. Oúnjẹ àwa náà ń jẹ, ó mu àwa náà mu. Wọ́n ní kí ni yamshi fil aswaq wa yaqulu ta'am. Ẹlánàbì ni ó mọ́ wa rìn inú ọjà, ó tún mọ́ wa jẹun, ìwà lánàbì nìyẹn. Àwọn kèfèrí gan náà ń sọ báyẹn. So ká tó wá sọ mùsùlùmí. So lè túnmọ̀ sí pé nínú àwọn tó jẹ́ ká fi mọ̀ pé ìtàní ìsàtàwà òdí pẹ̀lú kìí náà ní kékì nìyẹn o. Ọlọ́run fún ní rìsálà, Ọlọ́run gbéṣẹ́ fún, ó gbéṣẹ́ rán, kò wá gbéṣẹ́ rán kó wá sọ ọ́ di màláíkà, ó sì ń jẹ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn rẹ̀ tó ń jẹ́ náà ni. Lórí ẹ́ ìgbà tí Ọlọ́run subhanahu wa ta'ala tó rán Jìbìrìlù sí, torí Jìbìrìlù ẹ̀rù bà á, torí kò bá nǹkan yẹn sábà, ọmọ ẹ̀dẹ́ ènìyàn lòun náà, ó fi sábà ló fi sọ pé dẹ́sítìrù ni, dẹ́sítìrù ni, ẹ̀dàṣọ́bòmí, ẹ̀dàṣọ́bòmí, òtútù mú mi. Ọlọ́run fi máa ń pè kí yá ayyuhal mudaththir, wọ́wọ́ tó ń pèpè pé kan daṣọ bò ẹ́, kúm dídé fa anzir, máa lọ jíṣẹ́ ta rẹ̀, sallallahu alayhi wa sallam. Tó túmọ̀ sí pé èèyàn lòun náà, pàtó rí nǹkan tó yẹ kó dẹ́rùbà, ẹ̀rù bà, ẹ̀rù bà, pàtó wó dídí màláíkà kí à màláíkà bó ṣe rí rèé, ẹ̀rù bà, ó sá. Wọ́n ní iqra, ó ní ma ana bi qari, kí ni kí n kà? Òtútù mú.
Kódà bí tó lé ní Aisha radiyallahu anha tó wá ń ròyìn, ó nígbà tí wà yìí bá ń sọ̀ kalẹ̀ sallallahu alaihi wasallam, ó ló máa ń dàbí àtọ́ ẹ́sì pé bí àti ẹ́sí pé orí ìrà fẹ́ yọ kúrò níbi tí ó máa ń lágbára dé lára ní sallallahu alaihi wasallam tí wà yìí bá ń sọ̀ kalẹ̀ fún. Bó yẹ fi rẹ̀ nínú hadith tó wà ní Sahih Bukhari ní Kitabul Wahyi, pé tí Ànábì bá ń gba wáyí lásán wọ́n bí ẹni tó ẹ́sì kí wárápá mú sallallahu alaihi wasallam ni. So kò kí ń bá ọ̀rùn dé torí ọmọ ẹ̀dẹ́ ènìyàn lòun náà, ṣùgbọ́n Ọlọ́run kan kí nìyẹn o, Ọlọ́run kan ṣàlẹ́sà ní nínú wa ni. So ilé túmọ̀ sí pé ìtàn yìí, ìtàn sallallahu alaihi wasallam, ìtàn tó yẹ ká gbìyànjú láti mú ni. Àfọwárí pé wal khulasa ẹ̀ wá rí sọ́mú nǹkan tá a sọ nípa pé ìyẹn Ànábì sallallahu alaihi wasallam yìí, òun náà ni pé inna sirata Rasulullah sallallahu alaihi wasallam, òun náà ni pé síra Ànábì sallallahu alaihi wasallam shamilatun li jami'in nawahi al-insaniyyati fil mujtama'. Òun náà ni pé síra Ànábì sallallahu alaihi wasallam tá a sọ wọ́n sọ fúnra wa yìí o, ó kó gbogbo bó ṣe ṣẹ̀mí nígbésí ayé àwọn àárín àwọn èèyàn tó wà, ó kó sínú. So kò dàlìjẹ̀nú, kò di màláíkà, ọmọ ẹ̀dẹ́ ènìyàn rẹ̀ náà sì ni. So bó ṣe ọmọ ẹ̀dẹ́ ènìyàn rẹ̀ sì sí ọ̀rẹ́ wá rí náà sí, à ń sọ gbogbo bó ṣe kí nìyẹn o, bó ṣe lò gbésí ayé rẹ̀ láàárín àwùjọ kí nìyẹn o, láàárín àwùjọ tó dàgbà sí. Mimma yaj'aluhu al-qudwata as-salihata likulli da'iyati. Tá a mọ̀ ayé sí pé Ànábì àmọ́ á jẹ́ àríkọ́ṣe dáadáa, a máa jẹ́ role model dáadáa fún gbogbo ẹgbẹ́ pẹ̀pẹ̀ sí Ìsìlámù. Wa kullu qa'idin, kò wá ní ẹni tó ń pèpè lásán àti gbogbo ẹgbẹ́ mímọ́ jẹ́ ṣáájú náà, Ànábì a máa jẹ́ kí ni ẹ̀rù, a máa jẹ́ àríkọ́ṣe dáadáa fún sallallahu alaihi wasallam. Wa kullu abin sallallahu alaihi wasallam. Bó ṣe wọ́n jẹ́ ikọ́ ṣe tó ẹ́ pé ẹni tó jẹ́ dáìyà tó wá kàtà ní sallallahu alaihi wasallam, ẹni tó jẹ́ pé olùpèpè ní àárí tiẹ̀ mú bẹ̀. Qaid, ẹni tó jẹ́ aṣáájú, bí aṣáájú ìlú ni, bí olórí iléeṣẹ́ ni, bí olórí ibìkan ni, àárí tiẹ̀ mú. Wa kullu abin, ẹni tó wá tó jẹ́ bàbá náà tó wá kàtà ní sallallahu alaihi wasallam, òun náà kí nìyẹn o, òun náà rí tiẹ̀ mú. Wa kullu zawjin, gbogbo ẹni tó wá pé òun ò tiẹ̀ tó wá jẹ́ bàbá náà, ọkọ ẹnìkan náà sì lòun náà, òun náà mọ̀ rí tiẹ̀ mú lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Wa kullu sadiqin, gbogbo ọ̀rẹ́ tó ìwọ tó jẹ́ ọkọ Ànábì sallallahu alaihi wasallam, òun náà jẹ́ ọkọ fún àwọn ẹnìkan ni. Gbàtán wẹ̀ Ànábì sallallahu alaihi wasallam, kí làwọn ìyàwó rẹ̀ sọ? Wọ́n ní pé Ànábì sallallahu ó ní pé kí ni ẹ o, ó ní pé Ànábì sallallahu tó sọ, ó ní pé kí ni ẹ o, khairun nasi khairun li ahli, ẹni tó fi ń dáa jù òun náà lẹ́ni tó fi ń dáa jù sáwọn ará ilé rẹ̀. Wa ana khairukum li ahli, èmi wá ló fi ń dáa jù sáwọn ará ilé mi sallallahu alaihi wasallam. Tó túnmọ̀ sí kí ọkọ gidi ìsìn tó bá ká tàbí sallallahu alaihi wasallam, ayé ó ṣe ń bá àwọn ará ilé rẹ̀ lò, òun náà rí tiẹ̀ mú. Ẹni tó wá jẹ́ pé olórí ni tó wá ká tàbí sallallahu alaihi wasallam, àtàràbí ń darí àwọn ẹni báyìí. Lápèjúwe Anas radiyallahu anhu, ó ní pé Ànábì sallallahu alaihi wasallam kí ni ẹ o, kò jáde mọ́ òun rí gbogbo ọdún tó ń fi ṣe kí ni ẹ o, tó ń fi ṣe ọmọ ọ̀dọ̀ lọ́dún sallallahu alaihi wasallam. Ó ní kò jáde mọ́ òun, kò dẹ̀ tó mọ́ ẹgbẹ́ ó ṣe wáyé tí mo ní kó ṣe báyìí. Kódà oníjọ́ tó dún òun tínú òun bàjẹ́ jù, òun ọjọ́ tó ń dàgbà tó wá di pé òun ò lè mọ wọlé tó àwọn ìyàwó sallallahu alaihi wasallam mọ́. Ó ní ọjọ́ tínú òun bàjẹ́ jù nìyẹn, ẹni tó ń ṣọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ sallallahu alaihi wasallam, tó yà rẹ̀ ló mú lọ pé wá mọ́ lọ ṣe kídí mọ́ lọ sí ànábì. Ó wá ní kò jáde mọ́ òun rí, kò dẹ̀ tó ń pé kí ló tó fi ṣèkẹ́ tí mo ní kó má ṣe yìí. Ó wá ní ọjọ́ tó wá ẹni tó kó mọ́ dún pé òun ti gbòmìnira, ó wá yọ tó ń mú òun dùn jù lọ́jọ́ tó kí ni ọjọ́ tó òun lè ọjọ́ tó òun bàjẹ́ jù, ọjọ́ tó òun lè rí wọlé ànábì mọ́, tó ti bàlágà, tó di pé ah, ò lè wọlé mọ́, ti bàlágà, radiyallahu anhu. So àwọn ó túnmọ̀ sí pé ó rí àríkọ́ṣe kí nìyẹn o, ó rí àríkọ́ṣe dáadáa lára Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Òun náà ni wa kullu sadiqin, gbogbo ẹni tó wáyé pé ọ̀rẹ́ náà ni wàhálà àríkọ́ṣe tẹ́ lára Ànábì sallallahu alaihi wasallam. Ànábì bá èèyàn ṣọ̀rẹ́, ẹ wo Abubakar radiyallahu anhu, Ànábì mú lọ́rẹ̀ẹ́, ẹ wá wo bọ́n ṣe ṣe ọ̀rẹ́ wọn tó yẹ sí pé kódà àwọn sọ̀hábà yòókù náà tún jowú pé ah, bóò wá lánàbí àti ọ̀rẹ́ rẹ̀ Abubakar ṣe wá rí báyìí. Àwọn náà tún wá rí náà, àwọn náà Ànábì ń bá wọn lọ sí dáadáa o. Torí amúrùkú náà sí tí ma ti fi tẹ́kì tó mú ẹ̀rọ sọ̀rọ̀ kí ni ẹ̀ man ahabbu an-nasi ilayk, ta ló nífẹ̀ẹ́ sí jù, tó rí pé Ànábì mọ̀ ṣe dáadáa pẹ̀lú òun, ó ah, dáadáa lọ́bí ṣe fún mi yìí, àyẹ́sìkè mi Ànábì máa nífẹ̀ẹ́ mi gan nìyẹn. Ìtọ́jú ṣe dáadáa sí lọ́wọ́ ẹ̀yẹ́ kì í tiẹ̀ bèèrè lọ́wọ́ rẹ̀ sallallahu alaihi wasallam. Man ahabbu an-nasi ilayk, ta ló tiẹ̀ nífẹ̀ẹ́ sí jù gan? Àwọn níbi kékeré yẹn, Aisha ní Aisha ni mo nífẹ̀ẹ́ sí jù.
Sallallahu alaihi wasallam. Ó tún wá wò pé obìnrin ní jàre, ẹ kí tún jù mí sí. Ó wá ní mina rijal, nínú àwọn ọkùnrin ta ló nífẹ̀ẹ́ sí jù? Alẹ́bàá kí ni yẹ̀wò Abuha, àwọn ìkè bàbá Aisha náà ni mo nífẹ̀ẹ́ sí, sallallahu alaihi wasallam. Kí ló mú bèèrè? Òun náà ni kí ó rí wípé ah, wọ́n bí ṣe ń bóhun lò yìí, ànábì ó nífẹ̀ẹ́ òun púpọ̀. Ọmọdé ni Amr ibn As tá ń sọ yìí, tó ní ogun Uhud, bàtọ́ wà tẹ̀lú ibn Abbas tọ́lọ́bàtọ́ pé abẹ́tẹ̀lẹ̀ ìlú ogun o, ànábì dá wọn padà ní pé ẹ̀yin sì kéré, ẹ mọ́ lọ. Ẹ wá wo bí ànábì ṣe bá a lò títí tó fi wọ́n bí ànábì máa nífẹ̀ẹ́ mi gan. Ó wá tó fẹ́ lọ béèrè pé òun fẹ́ mẹni tó nífẹ̀ẹ́ sí jù. Ó tó wáyé wà mí rijal, nínú àwọn ọkùnrin ní wa Abuha, Abu Aisha tá ń sọ yìí náà ni, sallallahu alayhi wa sallam. So ẹni tó bá jẹ́ sí pé ọ̀rẹ́ náà ni, tó bá ronú sí ìtàn Ànábì sallallahu alaihi wasallam, tó bá gbọ́, wà á rí pé ẹ̀ tí wọ́n ń bá ọ̀rẹ́ náà lò sí. Wa kullu murabbi, gbogbo ẹni tí máa ń rí èèyàn, gbogbo reni reni, bójá fà ní ẹni, òun kọ́ àwọn ọmọ iṣẹ́ ni, òun dàrẹ́tì àwọn nǹkan ẹgbọ́n ṣe ń ṣiṣẹ́ ni, wọ́n náà rí tí ẹ̀ mú mẹ́, sallallahu alaihi wasallam. Lórí ẹ́sìkà tó sọ̀lá tó máa ń ṣe nǹkan rẹ̀, Ànábì ò kí ń dúró kó káwọ́ kan sẹ́yìn pé ẹ kí mọ̀ wòyí náà, wọ́n jọ máa ń ṣe náà ni, wọ́n jọ máa ṣe náà ni. Tá bá lọ sójú ogun ìsàlẹ̀ òní wá dúró sẹ́yìn pé èmi wá wà lẹ́yìn, òun náà wà wájú pé àjọ lọ jagun ni, sallallahu alaihi wasallam. So wọ́n ṣe máa ń rí èèyàn, wá rí mú lára Ànábì sallallahu alaihi wasallam. Lórí ẹ́sìkẹ́ tó máa ń rí èèyàn, á rí pé wọ́n lè bí náà ṣe ń rí àwọn sọ̀hábà, bó ṣe ń rí wọn lọ́mọ kékeré ni, lábàlágbà ni. Ẹ wo Ànábì sallallahu alaihi wasallam tó bá tó lọ kí ẹnìkan tó wá bá ọmọ kékeré tó ń fi ẹyẹ ṣeré. Ànábì kí ni ẹ o, tó wá rí ẹyẹ pé ó rí lọ́jọ́ kan pé ó ń bẹ ẹyẹ ṣeré, Ànábì wa ń bá ṣeré, ó ṣáà ń bá ṣeré, ọmọ yẹn ó wá dijọ́ mi, Ànábì wa rí ọmọ yẹn, bó ṣe wá rí, ya Aba Humayr, wọ́n abẹ́ ẹlẹ́yẹ kékeré, ma fa'ala Nughayr, kílẹ̀ yẹ ìgbólẹ́yẹ lọ, ààrẹ yẹ lọ́wọ́ ẹ lónìí. Láti ìgbà yẹn náà ti ń pe Ànábì sọ̀rọ̀, ti ń pe ọmọdé ẹni kí ni yẹ o, Aba Humayr. Ẹwù ẹni tó ń rèèyàn. Gẹ́gẹ́ bí ẹni Ali radiyallahu anhu, kí ló bí Abu Turab fún wọ́n fi pé ní Abu Turab, bàbá yẹ pẹ̀. Ànábì sallallahu alaihi wasallam ó lọlé Aisha ń jọ kan, tó dé Aisha, asàfùlà, ó lọlé Fatima tó jẹ́ ọmọ rẹ̀, tó jẹ́ ìyàwó Ali radiyallahu anhu. Kò wá bá wá lọlé àti wá kẹlẹ̀kùn, bàbá lè yín kọ́, ó ní khadabani, ó ń bínú sí mi. Ali nìyẹn, Ali ń bínú sí mi ní. Ó dẹ̀ ti kí ni, ó dẹ̀ ti lọ sùn sí mọ́síláṣí. Ànábì wá wá lọ, ẹ̀yà lọ wá bàbá yìí, bó ló wá lọ? Ànábì sàlọ́ wá lọ. Bó ṣe wá lọ, ó wá bá Ali tó sùn sínú mọ́síláṣí. Ẹnìwọ̀n láyé ìgbà yẹn, ìwà àti wà nù táìsì sí yẹpẹ̀ lọ́nà gbogbo ẹ̀. Ali ti wá sùn lọ sínú yẹpẹ̀, yẹpẹ̀ ti dà sí gbogbo ara rẹ̀. Ànábì wá ń jí pé ya Aba Turab, kum ya Aba Turab, kum ya Aba Turab, bàbá yẹpẹ̀ dìde ńlẹ̀, bàbá yẹpẹ̀ dìde ńlẹ̀. Ali wá ní kò sókọ tó wọ́n ń dùn mọ́ jù bí orúkọ yẹn, sallallahu alaihi wasallam. Torí Abu Turab lórúkọ tó wọ́n ń dùn mọ́ jù bí Abu Turab lọ. Àpèjúwe oríṣiríṣi ta máa rí fánàbí ṣe kí ni, bóyá mi ṣe máa ń rí àwọn èèyàn. Lápèjì Abdullahi ibn Abbas, kí ló mú tó yẹ pé òun lọ gáì tó wọ́n tún tafsir? Ànábì rí njọ́ kan, ó ní Allahumma faqihu fi din wa allimhu ta'wil. Ó ní pé ah, Ọlọ́run, ọmọ èyí ọmọ olónígbìyànjú, Ọlọ́run alim faqihu fi din, bá mi fún lágbọ́yé ẹ̀sìn, wa allimhu ta'wil, kó wá jẹ́ kó ní kí nìyẹn o, kó wá jẹ́ kó nímọ̀ nípa tútú Al-Qur'an. Lórí ẹgbẹ́ tí Ibn Abbas bá ti tú Qur'an, ah, kẹ́lẹ́mi tó lè mú nǹkan mi wá lẹ́yìn rẹ̀, wallahi mọ́ ń pẹ́. Ibn Abbas. Anas, kí ló mú sórí, kí ló mú Anas, àdúrà tó fi sáré Anas, Anas ni olùwẹ́ Allahumma akthir malahu wa walada. Tó ti gádà tó dùn wọn ní dọ́kọ̀, ah, Allahumma akthir malahu, Ọlọ́run bá mi lékún owó ọmọ yìí, wa akthir walada, wáyé káwọn ọmọ rẹ̀ pọ̀. Wọ́n wá Abul Khulafa, àwọn ọmọ rẹ̀ ló wá pọ̀ ìgbọ́n tó jẹ khalifa, tó wá lọ wù àwọn ọmọ rẹ̀. Bí ẹ ṣe máa ń báyọ̀ lò, ẹni tó wá ń rè èèyàn wà á rí tí ẹ mú náà lára Nabi sallallahu alaihi wasallam. Wa kullu siyasi, ìwọ́n tó wáyé pé olóṣèlú náà ni ẹni ó ń darí ìlú, wà á rí tí ẹ mú mẹ́, sallallahu alaihi wasallam. So tó wáyé pé olóṣèlú náà ni ẹni tó pé ó ń darí ìlú ni, pé ó ń darí agbègbè ni, wọ́n náà tó wá ka ìtàn Nabi sallallahu alaihi wasallam, wà á rí tí ẹ náà mú.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن
كان يرجو الله يوم الآخر وذكر الله كثيرا. Wallah, Ọlọ́run ti gbìyànjú ẹ. Ọlọ́run laqad kana lakum fi gbogbo yín Ọlọ́run bá ń bá rí fi rasulillahi sánàbí tá ń sọ yìí uswatun hasana, àríkọ́ṣe dáadáa. Gbogbo oníkálukú tó ẹ kò fẹ́ ní o fẹ́ jọ èèyàn gidi, ànábì ló yẹ kó jọ. Kò wá sí nǹkan tó ẹ máa ṣe yẹn tó ní rí àríkọ́ṣe tó ẹ dáadáa ni tó ní rí tí ẹ mú lànà sallallahu alaihi wasallam. Ló fẹ́ rí wa kullu siyasi tó ẹ pé lóṣèlú náà ni ẹni wà á rí tí ẹ mú. Ànábì ọ̀ṣẹ́ tó máa ń kówó ìlú jẹ, ẹni tó ń darí ìlú. Aisha kọjá lọ́dún kí ni ẹ̀, ó ní kí a máa ń ṣe oṣù 6 tààrà ní gbé atayọ́ náà nínú ilé wa sallallahu, odidi olórí ìlú. Ó ní kí a máa ń jẹ, ó ní aswadan, a máa ń jẹ omi, a máa ń jẹ nǹkan dúdú méjì. Kí ní dúdú méjì yẹn? Ó ní àtàmúrú wàlìmá, a máa jẹ támọ̀ àdẹ̀mọ̀ mú sí. Odidi olórí ìlú, astaghfirullah, olórí ìlú, olórí ayé tó lásìkò yẹn, ànábì ló gbogbo ayé àwọn náà ń darí ẹ̀ lásìkò yẹn. Síbẹ̀síbẹ̀ ẹni tó wá ń darí gbogbo ayé nílé tí wọ́n wá rí àwọn ará tagbé ọ̀nà wọ́n á jẹ́ àsùwádàn látàrí ká lè bá fi rójú ṣe àwọn ọmọ tó wà lábẹ́ wa ṣe. Kódà àwọn tó fẹ́ fara ní wọ́n gan lápẹ́ kí ló mú àyà pé Ọlọ́run pé kí ìzàjá àkúnmọ́ná fásìkún bí náà yìí fatabayyanu an tusibu qauman bi jahalatin fatusbihu ala ma fa'altum nadimin. Ṣáná bí ráwọn kan jáde ni pé ó dà, ẹ lọ gba sàká lọ́wọ́ ẹnìkan. Pàtó wá dé, òun nǹkan tó sọ yẹ ọlágbọ́n kankan fún ní ìrònú kò ipò nǹkan ló gbọ́ fún ara rẹ̀. Wọ́n dára nǹkan àwọn ẹni tó ní ká lọ báyẹn wọ́n ti di kèfèrí, ọmọ yọ zàká mọ̀, àwọn yọ zàká mọ̀ kẹ̀. Ọlọ́run fi wá sọ ayé àyẹn kalẹ̀ pé ìzájá ń já àkún fásitì kún bìnà báyìí ẹ fatabayyanu, tó wá ti mú òyìn kan wá fún yín, ẹ wá ti kí ni ẹ ṣe kí ni fatabayyanu, ẹ ṣèwádìí òyìn yẹn, ẹ ṣèwádìí òyìn, ẹ ṣe wádìí ṣe lóòótọ́ ní nǹkan yìí. Pánàbí ṣe wá ń darí ayé ni ẹ̀ bil adil, pẹ̀lú déédé, pẹ̀lú déédé. Pánàbí ṣe wá ń darí ẹ̀ nìyẹn tó yẹ sí pé tóníkálukú wa igi nìyẹn, tóníkálukú náà máa rí tiẹ̀ mú. Wà kullu ra'isi dáwòlà, ìwọ tó yẹ pé lórí ìlú náà ni ẹni wọ́n náà rí tiẹ̀ mú tó bá ka ìtàn Nabi sallallahu alaihi wasallam. Wa hakadha wa hakadha, gbogbo ẹni tó wá wù kó jẹ́ tó bá tójúbọ ìtàn Nabi sallallahu alaihi wasallam, wà rẹ̀ kọ́kọ́ ọlọ́ọ̀bà kò kí sí wọn mẹ́. Laqad kana lakum fi rasulillahi uswatun hasanah. Ẹlẹ́ẹ̀ka ẹ̀rún tó yẹ sí pé òun náà ni nǹkan gbẹ̀yìn sáfà dáúkọ nípa àwọn nǹkan tó pàtàkì tá a mọ̀ jẹ́ ká fi lè mọ̀ pé ìtàn sallallahu alaihi wasallam tó yẹ ká kọ́ ni. Inna sirata nabi sallallahu alaihi wasallam tu'tina ad-dalila alladhi la rayba fihi ala sidqi risalatihi wa thubutihi. Tá a bá ń ka ìtàn nábì, tá ń gbọ́ ìtàn rẹ̀, a mọ̀ fún wa ní ẹ̀mí ìfọ̀kànbalẹ̀ kí ẹni tó ń sọ yìí, ayé sí pé nǹkan tó mú wá ẹ̀ òótọ́ ni, ayé sí pé nǹkan tó mú wá ẹ̀ òótọ́ ni. Tá bá kan ìtàn sallallahu alaihi wasallam, ẹwọ́n sọ ẹwọ́n kèfèrí lápèjúwe. Bàtà ọ̀rọ̀ tó fẹ́ pè wọ́n sí Islam tó lọ bá wọn, ó ní pé mo ṣe dúró yìí tí wọ́n fún yín pé ẹ̀yin àpáta tẹ́ ń wò yìí góòdù wà ń bẹ̀ tí máa jìyà mí níyàn, wọ́n ní abàdàndà àlejà ẹniyàn tó wá mọ̀ ẹ́ kí nìyẹn o, sọ́ọ́díkùl àmínú la mẹ́ sí, àmẹ́ sí olódodo àti ẹni pé a lè fọkàn tán. Àwọn tó ń sọ bẹ́ẹ̀, àwọn kèfèrí. Ó ní tí wọ́n fi pé kí nìyẹn, tó wọ́n fi pé òkè tẹ wà lẹ́yìn rẹ̀ yìí sẹ́ góòdù wọn láwọn ò ní jìyà láíláí, tó wà mọ̀ pé ń wò kí ń parọ́. Abu Sufyan radiyallahu anhu kó tó ti kó gbà Ìsìlámù, nígbà tó ṣe ìrìn àjò tó lọ ṣe bísínẹ́sì, tó wá rí ọba ìlú yẹn, tó lè wọ́n bèèrè lọ́wọ́ ẹ pé ànábì tẹ́ ń sọ lù yí ẹ pé wọ́n bèèrè àwọn kan pa rẹ̀, ṣé wàá sọ fún mi? Abu Sufyan ò tí gbà Ìsìlámù máa ẹ̀ wọ́n lóun sọ sẹ́mi àrò òun pé ah, àfi kó òun parọ́ mẹ́ni yìí nìbọn tí ń bá parọ́ mọ́, ah, ìrọ́ mi ajá torí kò ṣe èèyàn bẹ́ẹ̀. Ta ló sọ pé Abu Sufyan kò ẹ̀ tí gbà Ìsìlámù ń gbà yẹn? Pé bí ẹ sí pé àwọn èèyàn yẹ kán kíyèsára wa. Kèfèrí mọ̀ pé kò yẹ kó ń parọ́ mẹ́ni yìí, tó mọ̀ pé àìkán tó gbé dání òdodo ni, nípa pé àwọn ti mọ̀ tẹ́lẹ̀ pé ah, kò í ṣe ni irọ́, kí ni tó wá parọ́ mọ́ ń ṣe ojú mi ló máa bàjẹ́, kò í ṣojú rẹ̀. Káwọn apá ọmọ lórí social media lórí pé ilé ọmọ wallahi tẹ́lẹ̀ kò rí bẹ́ẹ̀, wọlé ta ló wá parọ́ ní gbogbo yìí? Ilé àsọpọ̀ orí ilé àníkò rí bẹ́ẹ̀, èdè mọ́pọ̀ wallahi tẹ́lẹ̀ lórí gbogbo ẹ̀.
So wọ́n tó ìtàbá ká ìtàn sallallahu alaihi wasallam, á jẹ́ ká fún wa ní súrọ̀ báwo lẹni yìí ṣe rí gangan. Torí tẹ̀wá tí wọ́n yẹn ṣe rí nǹkan tó wá mú wá ẹ̀wà lẹ́wọ̀n ká ẹni yìí bá ṣe mọ́ yìí, àmọ́ èkó èso olóko èso nírọ́, àmọ́ èkó kìí ṣe òbílẹ̀ jẹ́, ayé sí pé nǹkan tó mú wá ẹ̀ náà òdodo ni, òdodo ni. So nǹkan yìí rèé, tàbá ń ka sí ọ̀rọ̀ sallallahu alaihi wasallam, tá ń ka ìtàn rẹ̀, tá ń wòye sí, a mọ̀ tọ́ka wa lọ sí wípé ayé sí pé Ìsìláàmù tá a mú dání yìí, kò sí dáótì ọ̀nà ni. Torí pé ẹni tó wá mú nǹkan wá ń gbà mí, tó ẹ́ tẹ́wàá ti mọ̀ ẹni rẹ̀, ó máa ń fún yàn ní confidence pé ẹni yóò lè parọ́. Lápẹjúwe sí kí ẹ lọ sọ títún sí ọ̀dọ̀ doctor, jẹ́ pé medical doctor lẹ́ni yìí, kó wá nígbà nǹkan tó ń ṣe ẹ̀yìn, ògùn báyìí ní kò lò, ògùn báyìí ní kò lò. Ẹ mọ̀ wá ń sìn, táwọn dọ́dọ̀ ẹni tó ń tóògùn fún wá ń sìn, wọ́n á ní kí n ògùn báyìí ní kí n ògùn, ó ti kọ́ fún ẹ. Tẹ́ni ẹ bá mú ògùn míì tó ẹ sí kó fẹ́ yàtọ̀ díẹ̀ sí èyí tí dókítà kọ yẹn, kí lè máa ṣe? Eléyìí kọ́ ni dókítà kọ fún mi o. Kí ló fà á? Ọlọ́wà wípé èèyàn ti ní ìfọkàntán lórí ẹni tó kọ́ fún yàn pé ẹni yìí kò ṣe èèyàn bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni Islam ṣe rí. Tó bá ti mọ̀ nípa ìlú yẹn, tá ti mọ̀ nípa ìtàn rẹ̀, tá ti wọ́n ṣe ìgbésí ayé rẹ̀, àwọn ìtàn yẹn á mọ̀ fún ẹ̀mí rẹ̀ kí àyẹ́ sí pé Islam tá ń ṣe yìí, Islam yẹn ẹ̀sìn òdodo ni. Torí pé innaha síratu ìsánin kamilin sáàrin bida'watihi min nasrin ila nasrin. Tó yẹ tá ń sọ yìí o, ìtàn rẹ̀ bó ṣe ń lọ ẹ, ó ṣe kí ni, ó kó òbí sí ayé rẹ̀ sínú ni, tó fi tọ́ka sí pé ẹni yìí o, á ẹni tọ́lọ́run wá kún lọ́wọ́ ni. Islam tó dẹ̀ gbé dání yẹn, Islam mú ẹ̀sìn òdodo ni. Àfọwọ́ parí ẹ̀sìn ni pé kí ni ẹ o, wà min huna, a máa mọ̀ ní wíwá yìí o, tààrọ̀ hadhihi al-mizata al-wadiha fi sirati ar-rasul. Wọ́n wá rí àwọn nǹkan, àwọn míza yìí, àwọn nǹkan tó pàtàkì níbi ìtàn sallallahu alaihi wasallam, annahu ma amana bihi wahidun an tariqi mushahadati mu'jizatin khariqa bal al-iqtina'in aqliyyin wujdani. Lórí ẹ́ sí pé ìtàn sallallahu alaihi wasallam, táwọn lọ kàtà wáyé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó gbà sílámù rẹ̀, wọ́n gbà sílámù torí mírẹ́kù. Ẹ lọ wò tán dáadáa. Àwọn tá gbà sílámù yìí, sàwátà ń ṣe sílámù, wallahi kì í ṣàgọ̀. Àtúntún sọ, wallahi kì í ṣàgọ̀. Ọlá wípé a rí àkà lóòótọ́ bí mi sún Ìsìlámù, Ìsìlámù ni a mi ṣe, ṣọ́sọ̀ bá mi ṣe. Ṣùgbọ́n àwa náà gbà Ìsìlámù yẹn torí pé àwa náà rí pé ọ̀nà ni. Adẹ̀ká àtẹ̀síwá akẹ́kọ̀ọ́ ayé ọ̀nà kí Ìsìlámù yẹn ọ̀nà ni. Búrẹ́ ìṣe rí lọ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa náà ní tó bá ronú sí. Àmọ́ rí pé kò yẹ kí ẹ mọ̀ mi ṣe Ìsìlámù kọ́ mi ṣe Ìsìlámù. Wọ́n náà wá ronú sí i, Ìsìlámù yìí ó dà, wọ́n ní báyìí ni. Bọ̀ ẹ̀sìn mi wà náà. Wà wá wo sí àwọn, wà fi ọpọlọ ẹ wo pé dá kíní yá. Pẹ̀lú àwọn nǹkan tí mo rí yìí, pẹ̀lú àwọn nǹkan tí mo gbọ́ yìí, a jẹ́ sí pé Ìsìláàmù yìí ní ọ̀nà. Torí ẹ̀ lásìkò àgbìyà wàláhì kì í ṣàgọ̀. Ẹkùn salam. A kì í ṣàgọ̀. A gba Ìsìláàmù torí pé ọkàn kí nìyẹn o, torí pé ọkàn wa gba pé akẹ́kọ̀ọ́ rẹ̀, ọpọlọ wa ó gba Ìsìláàmù yẹn, á wòye sí. Kódà ìtàn Tẹ̀lú sọ̀lá sálám, àwọn tó gba ìtàn nítorí pé wọ́n tó gba Islam torí pé Ànábì ṣe miracle, wàláhì mi ò tí ì fẹ́ bá kan pàdé rí sallallahu alaihi wasallam. Ó lè wà tẹ́ pé miracle ló mú ẹgbà Islam. Lápẹjú ẹ̀sìn Ànábì Ìsá alayhi salatu wasalam, àwọn tó gba Islam rẹ̀ àwọn rí miracle. Ẹ wò Ànábì Musa alayhi salatu wasalam, wọ́n ní ó dá ẹ̀yẹ káṣẹ̀ dán ìdánwò, wà tó gbé dán jáde, àwọn eléyìí ju tiwa lọ o. Kí ló ṣe? Wọ́n ní àwọn náà. Wọ́n sáré jọwọ́ lẹ́ni kí eléyìí lágbára ju tiwa lọ. Kó bí kí ni fìyà sọ fún wọn ní, ẹ ti gbà láti mo ti ní kẹ́ gbà sáyé ju wọ́lẹ̀ fún ni. Ó ní màá dẹ̀ máa fojú yín hàn ìmọ̀, máa gé ọwọ́ yín, máa gé àtọ́ ẹ pé ẹni nǹkan tá a rí yìí, àwa gbà fún un. Tó ẹ fẹ́ gé wa lọ́wọ́ pé gé lọ, ìwọ ló mọ̀. So eléyìí túmọ̀ sí pé ẹ̀sìn Islam rẹ̀, ẹ̀sìn tí ẹ máa ń gbà pẹ̀lú wípé ọpọlọ ọ̀yàn rí pé ọ̀nà nìkan yìí. A kì í ṣàgọ́, a kì í ṣòpònú. Ẹni tó bá ṣe Islam, ẹni tó bá òpònú lè wà o, tó yẹ sí pé Islam tó ń ṣe bóyá ó kẹ́ òbí àbí pé ẹjá yẹn mọ́ ṣe ni, bóyá ìyẹn lè ponú tiẹ̀. Ṣùgbọ́n ẹni tó yẹ kọ́kọ́ lọ yẹ bá pé, tó lè yẹ sí pé èèyàn tí làákàyè Ọlọ́run bá fún ní làákàyè, wàláhì á mọ̀ wípé Islam tó ń ṣe yìí, òun ṣe ń torí pé òun ronú sí pé nǹkan yìí ló jójú ọ̀nà ni. So eléyìí túmọ̀ sí pé Islam táwa ń ṣe yìí lára ìsìn, táwa tó wá lọ wo ìtàn Ànábì sallallahu alaihi wasallam dáadáa, Rí bó ṣe lògbésí ayé láti tó ti bẹ̀rẹ̀ níbi tó parí sí, débi àwọn nǹkan tó yẹ sí pé ó ń ṣe àwọn ẹ̀gá ẹni yìí lóòótọ́ òjíṣẹ́ Ọlọ́run subhanahu wa ta'ala ni. Kí wọ́n ló kù? Ká gbà fún náà ni. A ti gbà fún Ọlọ́run, mọ́ yẹsẹ̀ wá kó lórí rẹ̀. Ọlọ́run mọ́ yẹsẹ̀ wá kó lórí rẹ̀. Àwọn tó yẹ sí pé a ti wà lórí rẹ̀ yìí, Ọlọ́run jẹ́ atán sórí rẹ̀ náà ni. Àwọn tó yẹ sí pé Ọlọ́run ti wá sí lọ́nà, Ọlọ́run ṣàbà fi wọ́n mọ̀nà. Gbogbo àwọn tó ti wá kú sórí rẹ̀ náà, Ọlọ́run ṣàbà ní ìgbàlejò lọ́wọ́ wọn. Àwọn táwọn náà sì wà mẹ́, Ọlọ́run má jẹ́ ayẹsẹ̀ kó mẹ́ o, jẹ́ atán sórí rẹ̀ ni o. Àtàwọn ará ilé wa, àtàwọn ọmọ wa, àtàwọn òbí wa, àti gbogbo àwọn aláṣọ wa jákàjọ wà lórí, Ọlọ́run ṣàyíká tán sórí rẹ̀, kó wá ṣe wá lẹ́rú tẹ́ padà bá jẹ́ náà onídẹ̀ra pàdé, mọ́ wá ṣe wá lẹ́rú tí ó ní Ànábì sallallahu alaihi wasallam al-qiyamah. Ọlọ́run mọ́ṣá kà wá mọ́, mọ́ṣá tó wá mọ́, mọ́ṣá àjẹ́ àjọ wà nínú kẹ́ ààyè gẹ̀ Ànábì sallallahu alaihi wasallam. Eléyìí ni tí a dúró sí lónìí. Olóògùn Ọlọ́run subhanahu wa ta'ala tó wá ti ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a wá bẹ̀rẹ̀ pẹ̀lú pé kí ni nǹkan tó ti ẹ̀ kọ́kọ́ ti síwájú, ipò làwọn láwá wà kíwájú kí kánàbì sọ̀lá kó tó ikú nìyẹn o, kó tó dé. Torí nǹkan yìí pàtàkì púpọ̀, pàápàá jùlọ fún àwọn tó ń tanra wọn lónìí tán láwọn ń ṣẹbọ. Nínú àwọn fi ń takò Islam náà ni kí Islam yẹn ẹ̀sìn Lárúbáwá ni. Àwọn ará tó yẹ sí pé àwọn náà kàwé, kódà pòfẹ́sọ̀ wà nù wọn tó sọ pé ẹ̀sìn Lárúbáwá ni ẹ̀sìn Islam. Ṣé làákẹ́ ò sọ fún ẹ pé àwọn Lárúbáwá ti wà lórí kankan tẹ́lẹ̀ kí Islam tó dé ni? So ẹ̀wọ́n ẹ̀ka tó lọ sí eléyìí pẹ̀lú ògo Ọlọ́run subhanahu wa ta'ala, ibi tí a ti bẹ̀rẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní eléyìí. Kí Ọlọ́run èyí tí a sọ yìí, Ọlọ́run kó bá níjọsìn lọ́wọ́ wa. Ọlọ́run kó àwọn tí a gbọ́, Ọlọ́run jẹ́ kó wúlò fún wa. Àwọn tí a sọ, Ọlọ́run jẹ́ kó wúlò fún wa, kó wá jẹ́ kí ó jẹ́ dáadáa fún wa láyé àti ní al-qiyamah. Subhanaka Allahumma wa hamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Ẹ pè ń ká kírun, ọjọ́ ti lọ rẹ̀.
Gbogbo Nàìjíríà tó dé báyìí.
Ta ló fi ẹ jẹ? Ta ló fi ẹ jẹ ní Nàìjíríà? Ọ̀gbẹ́ni fẹ́ dàrú ní.
أشهد أن لا إله إلا